Mo fẹ́ máa wò ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
Ẹ kú dédé àsìkò yìí ní gbogbo ibi tí ẹ bá ti láǹfààní láti máa gbọ́ wa. Ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́ mọ́. Ẹ káàbọ̀ sórí ètò Ojúmọ́ Aláyọ̀, níbi làwọn ti máa fún yín ní àwọn ìròyìn lọ́lọ́kan òjọ̀kan gẹ́gẹ́ bí wọ́n ti ṣe ń jẹyọ nínú ìwé ìròyìn ojoojúmọ́ ilẹ̀ wa. Tàná ò ní jọ tèní, tèní ò ní jọ tàná, torí àtúntò kó àwọn ìròyìn yẹn débìbà fún yín ní òwúrọ̀ òní. Ọdún ní mí omi kì í ṣe àìmọ̀ fólókó ààfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà. Tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ kó dọ́jà ní. Èmi tí yín tòótọ́ Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi náà kọ́, Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Ó yá o, láì dènà pẹ́nu, jẹ́ kí n máa fún yín ní àwọn kókó orí ìròyìn yẹn gẹ́gẹ́ bí a ti máa ń ṣe lórí ètò yìí. Òkèlè àkọ́bùn mi ní àárọ̀ òní, òun ló ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ kan èyí tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu sọ fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà wípé ẹ fi gbogbo ọ̀nà láti ṣe ààbò fún ìṣèjọba àwarawa lórílẹ̀-èdè Nàìjíríà. Níbo làárẹ̀ ti sọ eléyìí? Ẹ láǹfààní láti gbọ́ láàárọ̀ òní. Bákan náà, lórí ìkọlù tó wáyé ní ìpínlẹ̀ Benue, àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin wọ́n ti sọ̀rọ̀ sókè o, wọ́n ló ti sú àwọn láti máa gbọ́ ikú àwọn èèyàn lójijì. Ẹ láǹfààní láti mọ irúfẹ́ ìgbésẹ̀ tí wọ́n gbé nígbà tí wọ́n sọ ọ̀rọ̀ yìí. Bákan náà, ẹ jẹ́ n sọ di mímọ̀ fún yín pé lórí ọ̀rọ̀ ìṣẹ̀lẹ̀ Benue yẹn náà ló mú kí àwọn àjọ NEMA fi ohun ìtura ohun amáyédẹrùn wọ́n ti fi ránṣẹ́ sí àwọn ará bíyì o láti lè fi lùgbà lásìkò yìí látàrí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ sí wọn níbẹ̀. Ẹ láǹfààní láti gbọ́ gbogbo ohun tí wọ́n mú lọ fún wọn láti àsìkò yìí lọ. Bákan náà, ẹ jẹ́ n sọ di mímọ̀ fún yín wípé àwọn alágbàtà epo lórílẹ̀‐èdè Nàìjíríà ni wọ́n ti ń fi èròǹgbà wọn hàn wípé pẹ̀lú ìgbésẹ̀ tí iléeṣẹ́ Dangote gbé yìí, ó ṣeéṣe kí ọ̀pọ̀ àwọn pàdánù iṣẹ́ àwọn, gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ nínú ìròyìn yẹn ní àárọ̀ òní. Ẹ gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Bákan náà, ǹjẹ́ jẹ́ mọ̀ pé lónìí ni kò ní di ọ̀la ni wọ́n yóò máa ṣe àgbéyẹ̀wò fún àwọn ìgbìmọ̀ tí wọ́n fẹ́ gbé ti àjọ ìṣọ̀kan ní gúúsù ìwọ̀ oòrùn ní ilẹ̀ adúláwọ̀. Wọ́n ní ènìyàn máa ṣe àgbéyẹ̀wò wọn láti mọ̀ bóyá wọ́n kájú òṣùwọ̀n àbí wọn kò kájú òṣùwọ̀n. Ẹ ó láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Lórí ọ̀rọ̀ ayédèrú oògùn èyí tó fẹ́ dàbí kó fẹ́ máa wọ́pọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà, àjọ NAFDAC wọ́n tún ṣe àgbékalẹ̀ ọ̀nà kan o láti máa gbógun ti ayédèrú oògùn ní orílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ láǹfààní láti mọ irú ọ̀nà tí wọ́n sọ wípé àwọn fẹ́ fi ṣe àmúlò nǹkan wọ̀nyí gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Bákan náà, ẹ jẹ́ n sọ di mímọ̀ fún yín lápá bí wípé pásítọ̀ kan ní ìlú Èkó tó gbajúgbajà dáadáa, Pásítọ̀ Paul Adéfarasin, ni ó ti jọ̀wọ́ ara rẹ̀ sílẹ̀ o fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Èkó lórí ìṣẹ̀lẹ̀ kan tí ó wáyé. Ìṣẹ̀lẹ̀ wo ni? Ẹ láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Bákan náà, ọ̀rọ̀ àwọn agbésùmọ̀mí yìí ni o, wọ́n tún tún ṣiṣẹ́ láabi mìíràn láàárín ọ̀sẹ̀ yìí lẹ́yìn tí wọ́n ṣe ìkọlù sí àwọn èèyàn kan nípínlẹ̀ Benue. Wọ́n tún tún ṣe mí o. Níbo ni wọ́n ti ṣe mí? Ẹ láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ọwọ́ bá o, iléeṣẹ́ ọlọ́pàá ti rí ọwọ́ tó ẹnìkan tó jẹ́ ògbóǹtarìgì ajínigbé. Ọ̀pọ̀ èròjà ogun ni wọ́n sì ṣe bẹ́ẹ̀ ni wọ́n sì rí gbà padà lọ́wọ́ rẹ̀. Ẹ láǹfààní láti gbọ́ bí tí ìyẹn náà ti ṣẹlẹ̀ gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Ẹ má bá wọn sọ o, ìyá oníbẹ̀rin wípé a ti pa wọ́n tì. Ìjọba ìpínlẹ̀ Delta wọ́n fajúro sí àwọn èèyàn tí ń gbèrú yẹn lẹ́jẹ̀ kiri wípé wò nǹkan tí ìjọba ṣe yóò dá o, ẹ dẹ̀ pa àwọn ìyá yìí, ẹ dẹ̀ pa òun àti ọmọ rẹ̀ tì. Ẹ láǹfààní.
Láti gbọ́ bí wọ́n ṣe tàn mọ́lẹ̀ sí ọ̀rọ̀ náà gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Bákan náà, ẹ wá gbọ́ o lórí ìpànìyàn tó wáyé ní ìpínlẹ̀ Benue lórílẹ̀‐èdè Nàìjíríà. Àwọn adarí wọn ní apá abẹ yẹn, wọ́n ti fọjú ro sí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu o wípé ohun tó ṣẹlẹ̀ yìí kì í ṣe ojú lásán, kó tètè ṣe kí ni ẹ láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́. Ní ilẹ̀ káàárọ̀ òjíire, ìjọba ìpínlẹ̀ Ondo ni wọ́n ti fi ọwọ́ sowọ́pọ̀ pẹ̀lú orílẹ̀-èdè Czech Republic láti mú ìdàgbàsókè bá àwọn nǹkan kan ní ilẹ̀ káàárọ̀ òjíire. Kí ni àwọn nǹkan wọ̀nyí? Ẹ gbọ́ yẹn náà lẹ́kùnrẹ́rẹ́. Ẹ jẹ́ ká wọnú ìròyìn yẹn lọ, ká lọ sí orí pápá, tá a bá wá dé ká wá máa yànnàná ìròyìn yẹn. Ẹ kú ìkàlẹ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò Ojúmọ́ Aláyọ̀. Níbí láti máa fún yín ní àwọn ìròyìn eré ìdárayá gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ láti ẹsẹ̀ kòkó torí ilé láti ń kẹ́ṣọ̀ọ́ ròde. Nípa ti ìpalẹ̀mọ́ ikọ̀ agbábọ́ọ̀lù obìnrin orílẹ̀-èdè Nàìjíríà Super Falcons níbi ìdíje ife ẹ̀yẹ ti àwọn obìnrin tí yóò máa wáyé nínú oṣù tí a wà yìí. Ẹ wá gbọ́ o, wọ́n ti sọ pé ikọ̀ agbábọ́ọ̀lù Super Falcons tí orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n yóò máa fi ibi ìpàgọ́ wọn sí orílẹ̀-èdè Portugal láàrin ọ̀sẹ̀ yìí. Ẹ má gbàgbé wípé wọ́n tún sọ ọ́ di mímọ̀ pé wọ́n yóò máa kojú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Portugal, ìyẹn ikọ̀ agbábọ́ọ̀lù obìnrin wọn, níbi ìfọsẹ̀wọnsẹ̀ ọlọ́rẹ̀ẹ́sọ̀rẹ́ lọ́jọ́ Ajé, ìyẹn ọjọ́ 23 oṣù tí a wà yìí. Wọ́n ní eléyìí ni wọ́n fẹ́ fi gbáradì fún ìdíje WAFCON èyí tí yóò máa wáyé ní orílẹ̀-èdè Morocco. Wọ́n níbẹ̀ náà ni wọ́n yóò gbà tẹ ọkọ̀ létí lọ sí orílẹ̀-èdè Morocco. Ẹ dẹ̀ má gbàgbé wípé ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti kọ́kọ́ na ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Cameroon pẹ̀lú àmì ayò 2-0. Ní báyìí, tó bá di ọjọ́ 6 oṣù keje ọdún tí a wà yìí, orílẹ̀-èdè Nàìjíríà yóò máa kojú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Tunisia nínú ìsọ̀rí tí wọ́n kó wọn sí níbi ìdíje ife ẹ̀yẹ àgbáyé WAFCON. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n tún lọ sọ́dọ̀ agbábọ́ọ̀lù obìnrin mìíràn, eléré ní eléyìí o, Tóbi Amúsàn ni wọ́n ti sọ di mímọ̀ pé òun fúnra lára rẹ̀ ni yóò máa padà sí agbo àwọn eléré sísá Diamond League, gẹ́gẹ́ bí wọ́n ti sọ di mímọ̀ wípé eléyìí yóò máa wáyé ní ìlú Paris ní ọjọ́ Friday ẹtì tí a wà yìí. Tóbi Amúsàn ní ìfarahàn rẹ̀ ní ìlú Paris ni yóò jẹ́ ìgbà kẹrin irú rẹ̀ fún ti sáà yìí. Ẹ má gbàgbé, ó ti ṣe bẹ́ẹ̀ ní ọ̀pọ̀ oṣù mélòó kan sẹ́yìn. Bákan náà, ó tútù fẹ́ kópa níbi eré sísá náà lásìkò yìí. Bákan náà, ẹ má gbàgbé pé ìgbà tí yóò kọ́kọ́ gba àmì ẹ̀yẹ rẹ̀ nínú ọdún tí a wà yìí, Diamond League ni ó gbà ní ìlú Rabat lórílẹ̀‐èdè Morocco ní oṣù tí ó kọjá. Ní báyìí, Tóbi Amúsàn òun ni yóò tún máa figagbága pẹ̀lú àwọn akẹgbẹ́ rẹ̀ ní ìlú Paris láti lè rí pé òun náà gba nǹkan tó dàbí àmì ẹ̀yẹ láti kéde ìpadàbọ̀ rẹ̀ ságbo àwọn eléré sísá. Ìyẹn jẹ́ nípa ti Tóbi Amúsàn. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n tún lọ sọ́dọ̀ obìnrin míì eléyìí, orúkọ rẹ̀ á máa jẹ́ Sabalenka, Arina Sabalenka. Òun ni wọ́n ti ń sọ di mímọ̀ ní àsìkò yìí wípé lọ́jọ́ Ìṣẹ́gun ló fi ọ̀rọ̀ àforíjì léde sí ẹni tí ń ṣe Coco Gauff tó nà án ní ìbẹ̀rẹ̀ oṣù tí a wà yìí níbi ìdíje French Open. Ó sọ̀rọ̀ kan tí kò ní ìtumọ̀ wípé ìfigagbága pẹ̀lú Coco Gauff ló jẹ́ èyí tó burú jù jáì nínú gbogbo ìrìn àjò bọ́ọ̀lù lórí kànkéré. Eléyìí lòun náà fi wá ronúpìwàdà pé ọ̀rọ̀ tóun sọ yìí ó ṣe bẹ́ẹ̀ ó pọ̀ jù, kò dáa fún irúfẹ́ eré ìdíje tí òun yàn láàyò. Ló fi wá di àná òde yìí ló fi tọrọ àforíjì lọ́wọ́ Coco Gauff àti ọ̀rọ̀ èyí tí ó sọ. Ó ní òun ti jẹ́ kí gbogbo nǹkan tóun là kọjá kó kó sí òun lórí. Sabalenka òun náà ló tún gbáradì Láti ṣe dáadáa níbi ìdíje WTA èyí tó ń lọ lọ́wọ́ lórílẹ̀‐èdè China ní ìlú Berlin. Wọ́n wá ní tí ó bá tún ṣe dáadáa ńbẹ̀, ṣe kóhun àti Coco Gauff kó tó jọ pàdé ara wọn níbẹ̀. Ó dábàá, ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sí ọ̀dọ̀ Victor Osimhen. Victor Osimhen lásìkò yìí, ẹ rí overhead kick, scissors kick tí wọ́n máa ń sọ yẹn, òun ni Victor Osimhen gbé wọlé o, ni ó gbá wọlé ní ọjọ́ tí wọ́n kojú ikọ̀ agbábọ́ọ̀lù Antalyaspor ní oṣù kẹwàá ọdún tí ó kọjá. Wọ́n ní góòlù náà ni wọ́n ti wá dìbò yàn gẹ́gẹ́ bí góòlù tó dùn jù ní orílẹ̀-èdè Turkey, gẹ́gẹ́ bí Super League Goal of the Season. Victor Osimhen ni wọ́n ní orí ìbò tí ó tó ìdá 65 gbà sí ẹni tí ó jẹ́ agbábọ́ọ̀lù ọwọ́ ẹ̀yìn nínú ikọ̀ agbábọ́ọ̀lù kan lórílẹ̀-èdè Turkey, láti rí pé òun gangan ló yẹ fún àmì ẹ̀yẹ náà. Wọ́n ní góòlù náà ló dùn jù tí wọ́n fi ń polówó ní àsìkò yìí, gẹ́gẹ́ bí wọ́n ti sọ di mímọ̀. Victor Osimhen, má gbàgbé ní pé òun ni kò tí ì lè sọ bí ọjọ́ iwájú òun ṣe rí lásìkò yìí pẹ̀lú àwọn ikọ̀ agbábọ́ọ̀lù lọ́pọ̀ òjọ̀kan tí wọ́n ṣẹwọ́ sí wípé kí ó máa bọ̀. Victor Osimhen ni wọ́n sọ di mímọ̀ pé lásìkò yìí, pẹ̀lú àdéhùn àyálò rẹ̀ ní orílẹ̀-èdè Turkey, ó tútù gba àmì ẹ̀yẹ góòlù tó dùn jù níbi ìdíje náà. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ nípa ti ìfẹsẹ̀wọnsẹ̀ láàrin ikọ̀ agbábọ́ọ̀lù ti Real Madrid àti Al Hilal tó máa wáyé ní òní. Wọ́n ti sọ di mímọ̀ wípé ó ṣeéṣe o kí Kylian Mbappe má láǹfààní láti kópa níbi ìfẹsẹ̀wọnsẹ̀ náà, látàrí wípé ó dàbí pé ó ní ìfarapa, gẹ́gẹ́ bí Xabi Alonso, ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá wọn, gẹ́gẹ́ bó ti ṣe sọ di mímọ̀ pé lẹ́ni o, òun ti ń rò wípé bóyá àti orí ìjókòó bench ni ẹni tí ń ṣe Kylian Mbappe yóò máa bẹ̀rẹ̀ ìfẹsẹ̀wọnsẹ̀ alẹ́ òní. Wọ́n ní Antonio Rudiger àti Eduardo Camavinga, àwọn náà ló ṣeéṣe kí wọ́n pàdánù ìfẹsẹ̀wọnsẹ̀ yìí kojú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè kan láti orílẹ̀-èdè Saudi Arabia. Wọ́n ní Kylian Mbappe ló sì dá ojú báyìí ní pé òun náà lè ṣe bí òun lè fẹ́ fara hàn níbi ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn, bẹ́ẹ̀ kò ṣeé ṣe kó fara hàn níbi ìfẹsẹ̀wọnsẹ̀ yìí. Xabi Alonso òun ló sọ eléyìí ṣáájú ìfẹsẹ̀wọnsẹ̀ tí yóò máa wáyé ní alẹ́ òní. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n sọ di mímọ̀ fún yín pé ikọ̀ agbábọ́ọ̀lù mẹ́fà ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n ti perégedé fún ìpele ikọ̀ ẹlẹ́ni mẹ́jọ níbi ìdíje European Under 21 Championship èyí tó ń wáyé ní orílẹ̀-èdè Slovakia, gẹ́gẹ́ bí wọ́n ti sọ di mímọ̀ wípé orílẹ̀-èdè Portugal wọ́n ti jáwé olúborí, orílẹ̀-èdè France àwọn náà ti ṣe bẹ́ẹ̀, wọ́n ti tẹ̀sẹ̀ síwájú ní báyìí. Germany, Portugal, France, Denmark, Spain, Italy ni wọ́n ti pé mẹ́jọ báyìí láti máa figagbága níbi ìpele ikọ̀ ẹlẹ́ni mẹ́jọ. Wọn ni yóò máa wáyé ní ọjọ́ 21 sí oṣù kẹfà, ọjọ́ 22 ọdún tí a wà yìí, láti mọ àwọn èèyàn tí yóò yanyan lọ síbi ìpele tí ó kàn, semi-final. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ nípa ti European Under 21 World Cup. Ẹ jẹ́ n sọ dímọ̀ fún yín pé ó ti wáyé o, wọ́n ti gbé síta kàṣàgbà ìfẹsẹ̀wọnsẹ̀ àkọ́kọ́ èyí tí yóò máa wáyé níbi ìdíje English Premier League. Wọ́n ti gbé jáde o, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe fi sí ojú òpó. Ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United wọn yóò máa kojú ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal, nígbà tí ikọ̀ agbábọ́ọ̀lù tí ó jẹ́ Liverpool yóò máa kí Bournemouth káàbọ̀. Manchester City àti Wolves wọ́n máa kojú ara wọn. Crystal Palace àti Chelsea wọ́n máa gbéná wojú ara wọn. Oṣù kẹjọ, ọjọ́ 15 oṣù tí a wà yìí ní ìdíje náà yóò gbìnàyà, gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ nípa ti ìròyìn eré ìdárayá ní àárọ̀ òní. Òníyàn ṣe wọn lọ́kà ṣe gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ bá jẹ́, a dúpẹ́ lọ́wọ́ yín o, àjọṣe wo ní bàjẹ́. Ẹ jẹ́ ká lọ sí orí pápá ìròyìn gangan àti sọ ti ìròyìn eré ìdárayá fún yín. Ẹ jẹ́ ká tẹnubọ ìròyìn èyí tí ó ti jẹyọ nínú ìwé ìròyìn ojoojúmọ́ ilé wa. Ẹ kú ìkàlẹ̀.
Ìròyìn kọ́ńbọ̀kì tó jẹ́ yàjóyàjó, ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó ké pọ́pọ́ filẹ̀, má yí kúò ń bẹ̀, má gbé kúò ń bẹ̀, máa jẹ̀gbádùn ẹ̀ lọ. BGI TV, bàbá gbàgede ìmọ̀ TV, Èdùà òkè ló dirí ẹwà fákùkọ o. Bí ọ̀kín bá tú ìyẹ́ ẹ̀ díẹ̀, ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +2347038226160. Fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, 07038.
226160. BGI TV, bàbá gbàgede ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta.
Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
Ẹ káàbọ̀ padà sórí ètò Ojúmọ́ Aláyọ̀. Níbí la ó ti máa tẹ̀síwájú nípa ti àwọn ìròyìn yẹn tá a ti mú kókó wọn wá fún yín ṣáájú lórí ètò yìí. Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan ká tó jọjọ ìgbádùn ètò Ojúmọ́ Aláyọ̀ ní àárọ̀ òní. Ẹ jẹ́ ń sọ di mímọ̀ fún yín wípé Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló ti fi ọjọ́ Ìṣẹ́gun àná òde yìí ṣe ìfilọ́lẹ̀ kíkọ́ iléeṣẹ́ tuntun fún àjọ tó ń rí sí ètò ìdìbò lórílẹ̀‐èdè Nàìjíríà ní olúùlú ilẹ̀ wa Àbújá, níbi tí wọ́n ti lọ ṣe gbogbo eléyìí ní Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti ké sí gbogbo àwọn ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà láti fi ọwọ́ sowọ́pọ̀ fi gbé ohun tí ó ní ṣe pẹ̀lú òkun orílẹ̀-èdè Nàìjíríà kí wọ́n gbé lárugẹ, ní pé okun àti agbára tí a nílò lásìkò yìí, ọwọ́ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ló wà. Bákan náà ni Ààrẹ Bọ́lá Ahmed Tinubu sọ di mímọ̀ wípé ẹ wò ó, ẹ jẹ́ ká fi gbogbo ohun tí a ní láti ṣe ààbò fún ìṣèjọba àwarawa kóun náà lè ní òmìnira tirẹ̀, ká sì ṣe ààbò fún ọjọ́ iwájú ti orílẹ̀-èdè Nàìjíríà. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló mẹ́nuba gbogbo ọ̀rọ̀ yìí lásìkò tí wọ́n lọ ṣe ìfilọ́lẹ̀ iléeṣẹ́ tuntun tí wọ́n fẹ́ kọ́ fún àjọ INEC ní orílẹ̀-èdè Nàìjíríà. Bákan náà ni ẹni tí ń ṣe alákòóso fún olúùlú ilẹ̀ wa Àbújá, Nyesom Wike, òun náà fi dá Ààrẹ Bọ́lá Ahmed Tinubu lójú wípé ẹ wo bí ẹ ti ṣe bá wa bẹ̀rẹ̀ yìí, ní kíákíá la ó rí wípé àparí iléeṣẹ́ àjọ elétò ìdìbò yìí ní ìlú Àbújá. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ níbi ayẹyẹ náà, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu náà wá sọ di mímọ̀ pé ẹ wo ìrìn àjò ìṣèjọba àwarawa, ọwọ́ gbogbo wa ló wà o. Tí a bá lè fi ọwọ́ sowọ́pọ̀ ká mú ìrónilágbára bá ìṣèjọba àwarawa, gbogbo ẹ̀ á dùn fún gbogbo wa nílé lóko lẹ́yìn òde. Ààrẹ sọ̀rọ̀ ilẹ̀kùn, ẹ fẹ́ kà á, ẹ lọ sínú ìwé ìròyìn The Nation kẹ́ lọ kà á lẹ́kùnrẹ́rẹ́ níbẹ̀ ní àárọ̀ òní. Ó dáa, ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sọ́dọ̀ àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin àgbà lórílẹ̀‐èdè Nàìjíríà. Àwọn ni wọ́n ti ń sọ̀rọ̀ lásìkò yìí ó lórí ìṣẹ̀lẹ̀ ikú ìkọlù èyí tí ó wáyé ní ìpínlẹ̀ Benue. Àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin ni wọ́n ti sọ di mímọ̀ báyìí wípé ẹ wo, ó ti sú wa, ìrora igbe, ẹ wò ó, ó ti sú wa. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ wípé pípa àwọn ènìyàn ní ọ̀nà tí kò tọ́ tí wọ́n ṣe másákà wọn ó tó gẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ wípé eléyìí tó tún ṣẹlẹ̀ láìpẹ́ yìí ní Yelewata ní ìjọba ìbílẹ̀ Guma ní ìpínlẹ̀ Benue, òun ni ó tún kọ àwọn lóminú. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá sọ di mímọ̀ pé àsìkò ti tó láti tètè wá nǹkan ṣe sí ọ̀rọ̀ ètò ààbò lórílẹ̀‐èdè Nàìjíríà ní ẹsẹ̀ kòkó. Wọn ní gbogbo àwọn olùgbé ibi tí ìṣẹ̀lẹ̀ yìí ti ṣẹlẹ̀ tó fi mọ́ àwọn olórí ìlú ni wọ́n gbọ́dọ̀ fi ọwọ́ sowọ́pọ̀ o láti wá ọ̀nà àbáyọ sí ìtẹ̀yẹ̀sílẹ̀ èyí tí ó ń wáyé ní apá abẹ́. Gẹ́gẹ́ bí wọ́n ṣe bá àwọn oníròyìn sọ̀rọ̀ lọ́jọ́ Ìṣẹ́gun àná láti ọ̀dọ̀ ẹni tí ń ṣe alága fún ìgbìmọ̀ ìgbóhùnsí afẹ́fẹ́ ti ilé ìgbìmọ̀ aṣòfin, ìyẹn Sẹ́nitọ́ Yẹmí Adáramọ́dù, òun ló sọ gbogbo eléyìí di mímọ̀ wípé ẹ wò ó, gẹ́gẹ́ bí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ṣe fẹ́ ṣe àbẹ̀wò sí ìpínlẹ̀ Benue lónìí, àjọ lọ síbẹ̀ ní láti lọ ṣe gbogbo ohun táwa náà lè ṣe fún àwọn ará bíyè. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ wípé ó ti pẹ́ o tí a ti ń sọ wípé tí ààrẹ bá ti ṣetán, àwọn náà ti ṣetán. Ní báyìí lónìí ní gangan ní gbogbo àwọn yóò jọ kí ṣe bẹ́ẹ̀ ṣe àbẹ̀wò sí ìpínlẹ̀ Benue. Bákan náà ni wọ́n tún tẹnu mọ́ ọ̀rọ̀ wípé ó ti sú wa ká máa dárò ara wa lọ́wọ́ àwọn èèyàn, a máa dárò ara wa nípa ti ìkọlù èyí tí ń ṣẹlẹ̀ lójoojúmọ́. Ẹ wò ó, a gbọ́dọ̀ wá nǹkan ṣe sí ọ̀rọ̀ yìí o. Wọ́n sọ̀rọ̀ ilẹ̀kùn, ẹ fẹ́ kà á, ẹ lọ sínú ìwé ìròyìn Vanguard kí ẹ lọ kà á lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ẹ jẹ́ n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sí ọ̀dọ̀ àwọn àjọ NEMA. Wọ́n mà ti ṣe bẹ́ẹ̀, wọ́n tún ṣe gudugudu Méje yàyà mẹ́fà láti rí i pé wọ́n ṣe ìrànlọ́wọ́ fún àwọn ará bíyìí tí wọ́n pàdánù dúkìá, oúnjẹ èèyàn wọn síbi ìkọlù sọ́wọ́ àwọn Fúlàní yìí. Àjọ tí ń rí sí ètò pàjáwìrì ní orílẹ̀-èdè Nàìjíríà, the National Emergency Management Agency, ni wọ́n ti fi àwọn ohun amúayédẹrùn, wọ́n ti mú ránṣẹ́ sí àwọn ènìyàn ní ìpínlẹ̀ Benue, àwọn èèyàn tí wọ́n fi ara kó àṣà ti ìkọlù èyí tí ó wáyé ní ìlú Yelewate ní gẹ́gẹ́ bí wọ́n ti sọ di mímọ̀. Àtẹ̀jáde náà tí ẹni tí ń ṣe olórí ẹ̀ka ti ìgbóhùnsí afẹ́fẹ́ ní ìlú nínú àjọ náà NEMA, Manzo Ezekiel, òun ló sọ léèdì mímọ̀ lọ́jọ́ Ìṣẹ́gun àná níbi tó ti ń bá àwọn èèyàn fi ọ̀rọ̀ jómi tó rọrọ̀. Ló ti sọ di mímọ̀ wípé níbi tọ́rọ̀ dédò yìí, àwa àjọ NEMA àti ṣe ohun tí a lè ṣe o, àti fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú ẹ̀ka wa ní ìpínlẹ̀ Benue, a sì ti fi ọ̀pọ̀ ohun mèremère àti fi ránṣẹ́ sí wọn. Bákan náà ni ọ̀gá wọn gbogbogbò, arábìnrin Zubaida Umar, òun náà sọ ti rẹ̀ wípé ẹ wo gbogbo ohun tí a lè fi ránṣẹ́ sí àwọn aráabí yìí láti mú ìgbé ayé ìrọ̀rùn bá wọn ni a ti fi ránṣẹ́ o. Nígbà tí wọn yóò máa kà á, wọ́n ní ẹ wò ó, ìrẹsì, àgbàdo, ẹ̀wà, spaghetti, òróró, maggi, tomato paste àti àwọn nǹkan oríṣiríṣi tó fi mọ́ ibùsùn ni àwọn ti fi ránṣẹ́ sí àwọn aráabí yìí. Àwọn tún ṣe ìlérí wípé gbogbo wa ti ń lọ, àwọn yóò máa tọ̀ ọ́ láti rí i pé gbogbo àwọn èèyàn wọ̀nyí ni àwọn gbìyànjú láti mú wọn kúrò nínú ìnira tí wọ́n lè máa kojú lásìkò yìí títí di ìgbà tí àlàáfíà yóò fi padà sí àárín ìlú ní ìpínlẹ̀ Benue. Ẹ má gbàgbé, wọ́n ní ó ti kéré tán báyìí, àwọn èèyàn tó tó 6,000 ni wọ́n ti ṣe kíni, ni wọ́n ti pàdánù èèyàn wọn tí wọ́n sì ti kúrò ní agbègbè náà látàrí ìkọlù yìí. Ẹ fẹ́ kà á, ẹ lọ sínú ìwé ìròyìn Punch, ẹ rí kà níbẹ̀ lẹ́kùnrẹ́rẹ́ gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Ó dá ọ jẹ́ kí n lọ sí ọ̀dọ̀ àwọn alágbàtà epo ní orílẹ̀-èdè Nàìjíríà. Àwọn ni wọ́n ti ń fi èròǹgbà wọn hàn nípa ti ìgbésẹ̀ tí Dangote gbé ní pé ní báyìí òun fẹ́ máa pín epo lọ́fẹ̀ẹ́ fún gbogbo àwọn alágbàtà rẹ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà. Àwọn ọmọ ẹgbẹ́ tí wọ́n jẹ́ alágbàtà epo ní orílẹ̀-èdè Nàìjíríà, PETROAN, ni wọ́n ti wá ké gbàjarè sí ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà àti àwọn àjọ tí ọ̀rọ̀ náà kàn wípé ẹ dákun, ẹ bá wa gbé igi dínà ìgbésẹ̀ Dangote yìí láti máa lọ sí àwọn ibì kan láti máa sọ wípé òun pín epo pẹtrol àbí dísù fún àwọn èèyàn níbẹ̀ ní ọ̀fẹ́. Wọ́n sọ eléyìí di mímọ̀ pé irú ìgbésẹ̀ yìí ó máa ṣe ìpalára fún àwa gangan tá jẹ́ ọmọ ẹgbẹ́, ó ṣeéṣe kó lé wa kúrò nídìí iṣẹ́ yìí nígbà tí ohun tí à ń ṣe tí èèyàn kan ti ń ṣe lọ́fẹ̀ẹ́ kò ní ní ìtumọ̀ mọ́. Ó wá sọ di mímọ̀ pé ìgbésẹ̀ tí Dangote gbé yìí àwọn ò faramọ́ o, gẹ́gẹ́ bí wọ́n ti sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ wọn. Wọ́n wá níbi tí àwọn ń bá ọ̀rọ̀ yìí lọ, àwọn ti kàn sí ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ní pé ẹ wò ó, gbogbo ohun tó bá gbà ní ó fi fún o, ẹ má jẹ́ kí Aliko Dangote òun àti ibùdó ìfọpo rẹ̀ kí wọ́n gùn lé àwọn nǹkan wọ̀nyí o, torí tí wọ́n bá ti gùn lé àwọn nǹkan wọ̀nyí, ó di wípé àwa náà kò ní sí iṣẹ́ fún wa mọ́, á dẹ̀ bẹ̀rẹ̀ sí ní fi ẹsẹ̀ gbálẹ̀ káàkiri gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ wọn. Ẹ wò ó, wọ́n sọ̀rọ̀ ilẹ̀kùn nígbà tí ẹni tí ń ṣe aṣojú wọn fi ara hàn lórí ètò amóhùnmáwòrán kan lórílẹ̀‐èdè Nàìjíríà. Ó ní a tún gbọ́dọ̀ wá ọ̀nà láti ṣààbò fún iṣẹ́ àwa náà gẹ́gẹ́ bí awakọ̀ epo ní orílẹ̀‐èdè Nàìjíríà. Wọ́n ní gbogbo ìgbésẹ̀ tí Dangote ń gbé láti máa fi ọkọ̀ epo rẹ̀ lọ pín epo lọ́fẹ̀ẹ́ ni kò jẹ́ èyí tí ó bá àwọn lára mu. Ẹ fẹ́ kà á, ẹ lọ sínú ìwé ìròyìn Vanguard kẹ́ lọ kà á lẹ́kùnrẹ́rẹ́ gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ó dá, ẹ jẹ́ kí n kúrò níbẹ̀ lórí ọ̀rọ̀ èyí tí ó ní ṣe pẹ̀lú ìdásílẹ̀ àjọ kan ní ilẹ̀ káàárọ̀ òjíire ní gúúsù ìwọ̀ oòrùn tá a mọ̀ sí South West.
Development Commission. Gẹ́gẹ́ bí àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin ti ṣe sọ wípé lónìí ni àwọn yóò bẹ̀rẹ̀ sí ní ṣe àgbéyẹ̀wò gbogbo àwọn orúkọ tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti fi ránṣẹ́ sí àwọn láti yàn wọ́n sí ipò àjọ yìí. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ dímọ̀ pé ìgbésẹ̀ táwọn fẹ́ ṣe yìí, òun ló ṣe bẹ́ẹ̀ ló ṣe pàtàkì púpọ̀ o, nípa ṣíṣe àgbéyẹ̀wò àwọn ẹni wọ̀nyí, ní pé ṣé lótìtọ́ àti lódodo ni wọ́n kájú òṣùwọ̀n ohun tí wọ́n fẹ́ gbélé wọn lọ́wọ́ yìí nínú ọdún tí a wà yìí. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá ń sọ eléyìí di mímọ̀ níbi ìpàdé ìfilọ́lẹ̀ àwọn aráabí ní ìlú Àbújá, wọ́n ní àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin, ẹni tí aṣòfin Yunus Akíntúndé léwájú fún wọn, ló ti wá kéde rẹ̀ wípé ẹ wò ó, ní báyìí ohun tá a fẹ́ ṣe ni láti máa ṣe àgbéyẹ̀wò àwọn aráabí yìí nílẹ́yọ kọ̀ọ̀kan, bóyá wọn yóò ṣe iṣẹ́ náà lójú àmì gẹ́gẹ́ bí a ti fẹ́. Akíntúndé wá fi dá gbogbo àwọn ìgbìmọ̀ rẹ̀ àtàwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà lójú wípé ẹ wò ó, gbogbo bó bá ṣe bá òfin mu là ó ṣe ṣe, àní sọ wípé a fẹ́ rólé apá kan dápá kan sí. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ dìímọ̀, gẹ́gẹ́ bó ṣe fi ọ̀rọ̀ náà léde wípé ẹ wò ó, ìdásílẹ̀ ìgbìmọ̀ yìí ló wáyé ní ìlànà ìwé òfin ọdún 1999 ní orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n ní eléyìí náà ó fẹ́ jọ ti àwọn ẹkùn Niger Delta ní orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n ní gbogbo eléyìí ló jẹ́ kí àwọn náà máa ṣe tiwọn ní ilẹ̀ káàárọ̀ òjìrè. Wọ́n ní tó bá di èní gangan ni wọn yóò máa ṣe àgbéyẹ̀wò àwọn aráabí yìí, ṣé wọ́n kájú òṣùwọ̀n àbí wọn kò kájú òṣùwọ̀n. Ẹ lọ sínú ìwé ìròyìn Punch kẹ́ lọ kà á lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ ní apá abẹ̀yẹn. Ẹ jẹ́ ń sọ di mímọ̀ fún yín pẹ̀lú ìròyìn eléyìí wípé àjọ NAFDAC tí wọ́n rí sí oògùn lílò àti oúnjẹ lórílẹ̀‐èdè Nàìjíríà ni wọ́n ti fi ọjọ́ ìṣẹ́gun àná sọ di mímọ̀ pé ẹ wo, àtúntì ń gbé ọ̀nà kan bọ̀ láti gbógun ti àwọn oògùn ayédèrú ní orílẹ̀‐èdè Nàìjíríà àti àwọn ibùdó tí wọ́n pèsè oògùn ayédèrú yìí ní orílẹ̀‐èdè Nàìjíríà. Wọ́n ní ìgbésẹ̀ yìí òun ni àjọ NAFDAC gbé nígbà tí wọ́n sọ ọ́ di mímọ̀ pé àwọn nǹkan kan ò bójúmu tó nípa ti oògùn tí à ń lò lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹni tí ó sọ̀rọ̀ níbi ìpàdé ọlọ́jọ́ méjì èyí tí ó wáyé ní apá àríwá ìwọ̀ oòrùn orílẹ̀‐èdè Nàìjíríà, ọ̀gá wọn pátápátá, ọ̀jọ̀gbọ́n Christiana Adéyẹyè, òun ló yànnàná àwọn ipa tí ayédèrú oògùn ti kó lórílẹ̀‐èdè Nàìjíríà. Ó ní kò dáa rárá o láti wá gbé igi dínà àwọn nǹkan wọ̀nyí. Làwa náà fi jókòó wípé ọ̀nà kan rèé tá a tún lè gbà gbógun ti ayédèrú oògùn ní orílẹ̀‐èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀, wọ́n ní láìpẹ́ láì jìnnà ẹ gbélé gbọ́ nípa ọ̀nà yìí tí àwọn ti ṣe àgbékalẹ̀ rẹ̀ láti máa gbógun ti àṣìlò oògùn ayédèrú ní orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ fẹ́ kà á, ẹ lọ sínú ìwé ìròyìn Vanguard ní àárọ̀ òní kẹ́ lọ kà á níbẹ̀, níbi tí Adéyẹyè gan ó ti ń rọ àwọn èèyàn alẹ́ lọ́rọ̀ pé ẹ darapọ̀ mọ́ wa, ẹ ràn wá lọ́wọ́, lápapọ̀ la lè fi rí eléyìí ṣe nípa ti ayédèrú oògùn. Inú ìwé ìròyìn Vanguard ni mo ti rí. Ẹ jẹ́ ń gbábẹ́ lọ sókè lọ́hùn-ún kí n lọ kọ́nà mọ́ ohun tí mò ń tà. Tí n bá wá dé, ìròyìn wà lẹ́ o, a máa tẹ̀síwájú láti bẹ̀. Ẹ kú ìkàlẹ̀.
Èmi ni aláyélúwà Ọba Dókítà Adédòkun Ọmọníyì Àṣọlá Bọ́lárìn Aróyinkẹ́yè kínní, Ọ̀ràngún ti ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, Bàbá Gbàgede, olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tí a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́ o. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, ilé iṣẹ́ náà kò ní dàrú, ilé iṣẹ́ náà á máa dàgbà sókè ni. BGI TV, ẹ má fi ṣeré, ẹ máa wò ó lóòrèkóòrè.
Ẹ.
Ẹ káàbọ̀ padà sórí ètò Ojúmọ́ Aláyọ̀ níbi láti máa tẹ̀síwájú gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Ìpolówó ọjà làgúnmọ̀wò, ẹ jẹ́ ká fi tiwa gbé tiyín lárugẹ kó lè rí bó ṣe yẹ kó rí. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tó ń lọ tó ń bọ̀ lójú amóhùnmáwòrán yín ní kẹ́yìn gbà dé ẹ̀ka ìpolówó ọjà láti fi tiwa gbé tiyín lárugẹ. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́. Ẹ jẹ́ kí n tẹ̀síwájú ní ilẹ̀ káàárọ̀ òjíire ní ìpínlẹ̀ Ondo níbi tí ọ̀rọ̀ dé dúró báyìí. Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé ìjọba ìpínlẹ̀ Ondo ni wọ́n ti ń fi ọwọ́ sowọ́pọ̀ pẹ̀lú ìjọba orílẹ̀-èdè Czech Republic láti lè gba ìtọ́ ara wọn dámì nípa mímú ìdàgbàsókè bá ètò ọrọ̀ ajé, ìmọ̀ ẹ̀rọ tẹkinọ́lọ́jì àti àwọn nǹkan mìíràn ní ìpínlẹ̀ náà. Wọ́n ní ìbáṣepọ̀ yìí òun ni yóò máa lọ́wọ́ àwọn alábàádòwòpọ̀ àgbáńlá ayé nínú tó fi mọ́ àwọn olókòwò entrepreneurs àti àwọn èèyàn kan tí wọ́n lè ṣí ilẹ̀kùn àwọn àǹfààní tó sodo sí abẹ́ ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà. Ọ̀rọ̀ yìí ló jẹyọ lásìkò tí aṣojú láti orílẹ̀-èdè Czech Republic, ẹni tí orúkọ rẹ̀ jẹ́ Zina Krejcik, ló wá sí orílẹ̀-èdè Nàìjíríà ní ìlú Àkúrẹ́ níbi tó ti ṣe ìpàdé pọ̀ pẹ̀lú gómìnà Lucky Ayédàtiwa. Ló ti sọ dímọ̀ wípé ẹ wò ó, ìṣèjọba orílẹ̀-èdè Czech Republic ni wọ́n ti wà nílẹ̀ o ní sẹpẹ́sẹpẹ́ ni wọ́n ti gbáradì láti lè bá orílẹ̀-èdè Nàìjíríà ṣe, pàápàá jùlọ ìpínlẹ̀ Ondo, nípa ti àwọn nǹkan tí yóò lè mú ìdàgbàsókè bá ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà. Bákan náà ní Lucky Ayédàtiwa tí ń ṣe gómìnà ìpínlẹ̀ Ondo, òun náà sọ tirẹ̀ o, ó ní ẹ wò ó, ìṣèjọba mi yóò máa tẹ̀síwájú láti máa fi ọwọ́ sowọ́pọ̀ pẹ̀lú ohun tí yóò máa mú ìdàgbàsókè bá ilẹ̀ káàárọ̀ òjíire àti àwọn nǹkan tó ní ṣe pẹ̀lú ètò okòwò ní orílẹ̀-èdè Nàìjíríà láti lè jẹ́ kí àyíká gidi kó wà fún àwọn olókòwò lórílẹ̀-èdè Nàìjíríà. Ó ṣe ìlérí o ní pé gbogbo nǹkan tí àwọn ará bíi bá nílò láti rí pé ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà ó ní ìdàgbàsókè, àwọn á pèsè rẹ̀ fún àǹfààní orílẹ̀-èdè Nàìjíríà àti ìbádòwòpọ̀ wá sí orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n ní ẹ wò ó, gbogbo nǹkan wọ̀nyí náà ló kúkú ń lọ ní ìbámu ohun tí àwọn fẹ́, ní pé àwọn fẹ́ jẹ́ kí àwọn alábàádòwòpọ̀ tuntun tuntun kí wọ́n máa gborí wọlé sórílẹ̀-èdè Nàìjíríà, kí wọ́n lè máa wá jẹ àǹfààní ìdàgbàsókè ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà, káwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà náà sì máa jẹ ìgbádùn nǹkan wọ̀nyí. Lucky Ayédàtiwa ó sọ̀rọ̀ ilẹ̀kùn. Bákan náà ìjọba orílẹ̀-èdè Czech Republic àwọn náà sọ tiwọn ní pé a ti fẹ́ gba ìtọ́ ara wa dámì o fún ohun tí yóò mú ìdàgbàsókè bá ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sí ọ̀dọ̀ gbajúgbajà pásítọ̀ kan tí ó gbajúmọ̀ ní ìpínlẹ̀ Èkó, Paul Adéfarasín. Pastor Paul Adéfarasín ni wọ́n ti sọ dímọ̀ wípé ó ti jọ̀wọ́ ara rẹ̀ sílẹ̀ fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Èkó lórí fọ́nrán kan èyí tó ń jà rìnrìn káàkiri wípé òjíṣẹ́ Ọlọ́run yìí ni wọ́n rí o níbi tí ó ti mú nǹkan tó dàbí èròjà ogun ó mú dání o láti kojú ẹnìkan tí ó ya àwòrán rẹ̀, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ dímọ̀ láti ọ̀dọ̀ ẹni tí ń ṣe alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Èkó, Benjamin Hundeyin, ló fìdí ọ̀rọ̀ náà múlẹ̀ wípé ní ọ̀sán àná ni ẹni tí ń ṣe pásítọ̀ Paul Adéfarasin ló jọ̀wọ́ ara rẹ̀ sílẹ̀, gẹ́gẹ́ bí ó ti ṣe wá ṣe àlàyé bí fọ́nrán náà ṣe jẹ́ èyí tó ti ń rìn káàkiri lórílẹ̀‐èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí wọ́n ti wá sọ di mímọ̀ lásìkò yìí wípé pásítọ̀ tí ọ̀rọ̀ kàn gangan tí wọ́n rí nǹkan bí ìbọn ní ọwọ́ rẹ̀ nígbà tí ẹnìkan ń ya àwòrán rẹ̀ sílẹ̀ nígbà tó ń kọjá ni ó ti di wípé wọ́n ti fìwé pé o, òun náà sì ti jẹ́ wọn láti wá ṣàlàyé bí ọ̀rọ̀ náà ṣe jẹ́ lásìkò yìí. Hundeyin sọ di mímọ̀ ní pé kò sẹ́nikẹ́ni tó kọjá òfin, pásítọ̀ ní ẹni àbí ìmáàmù àbí ẹnikẹ́ni tó bá lè jẹ́ ò kọjá òfin. Ní báyìí Pásítọ̀ Paul Adéfarasin ó ti wá sí ọ̀dọ̀ wa o ní ìpínlẹ̀ Èkó láti wá máa ràn wá lọ́wọ́ nípa ti iṣẹ́ ìwádìí lórí ìṣẹ̀lẹ̀ náà. Ẹ lọ sínú ìwé ìròyìn Punch kẹ́ lọ kà á ní àárọ̀ òní. Àwọn agbésùmọ̀mí wọn ò tí ì dákẹ́ o ní orílẹ̀-èdè Nàìjíríà. Àwọn agbésùmọ̀mí.
Afurasí ni wọ́n tún ṣe ìkọlù sí ibì kan tí ó jẹ́ Tàdúrógà ní ìjọba ìbílẹ̀ Zuru ní ìpínlẹ̀ Kebbi. Wọ́n ní ọjọ́ Ajé, alẹ́ ọjọ́ Ajé ní ìṣẹ̀lẹ̀ yìí tún ṣẹlẹ̀ o. Wọ́n ní wọ́n ṣekú pa àwọn èèyàn tí wọ́n ti lóǹkà lásìkò yìí, tí wọ́n sì jí ọ̀pọ̀ àwọn èèyàn gbé lọ, tó fi mọ́ àwọn Fúlàní, gẹ́gẹ́ bí ẹni tí ń gbé agbègbè náà ṣe ti sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀ wípé ẹ wò ó, àwọn Fúlàní darandaran yìí, agbébọn rìn ni wọ́n wá lọ́pọ̀lọpọ̀ tí wọ́n bẹ̀rẹ̀ sí ní yìnbọn kùlàkùlà láti máa fi dẹ́rù ba àwọn ènìyàn. Wọ́n ní bí wọ́n ṣe pọ̀ báyìí, kí a tó ṣẹ́jú, wọ́n ti ń fọ́ ṣọ́ọ̀bù oníṣọ́ọ̀bù ni wọ́n ti ń kó oríṣiríṣi àwọn nǹkan ọrọ̀ ajé. Bákan náà ni wọ́n tún ń pa àwọn ènìyàn púpọ̀ púpọ̀. Wọ́n ní ẹ wò ó, ìṣẹ̀lẹ̀ yìí ni ó tútù gba òde kan ní agbègbè náà, gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ dímọ̀ pé látìgbà tí gómìnà Nasir Idris ti bọ́ sí ipò ni àwọn kò ti ní ìsinmi mọ́ o, ní àwọn ìdúkòkò yìí ti ń wáyé sí àwọn. Gẹ́gẹ́ bí wọ́n ti wá sọ dímọ̀ pé pẹ̀lú ìkọlù tó wáyé láìpẹ́ yìí, àwọn ò ní ìsinmi mọ́ ní apá abẹ yẹn. Ẹni tí ń ṣe alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Kebbi, Nafiu Abubakar kan, ó fi ìdí ọ̀rọ̀ náà múlẹ̀ pé lótìtọ́ òun gbọ́, ṣùgbọ́n òun ò tí lè fìdí rẹ̀ múlẹ̀ pé báyìí báyìí ló ṣẹlẹ̀ níbẹ̀. Nígbà tí iṣẹ́ ìwádìí bá parí, àwọn yóò fi tó gbogbo àwọn ará ìlú létí. Ẹ̀ ń tuntun ṣé o, wọ́n tuntun gbé ìṣe wọn dé o. Àwọn agbésùmọ̀mí wọ́n ṣọṣẹ́ fún wọn ní ìpínlẹ̀ Kebbi. Ẹ fẹ́ kà á, ẹ lọ sínú ìwé ìròyìn The Nation, kódà Nigerian Tribune wọ́n gbé ní àárọ̀ òní. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sí ìpínlẹ̀ Ògùn. Ọjọ́ gbogbo ní tó lé o, ọjọ́ kan ní tó ló wọn. Ẹ wá gbọ́ o wípé ìjọba iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Ògùn ni wọ́n ti ṣe bẹ́ẹ̀, ni wọ́n ti rọ́wọ́ tó ẹnìkan tí wọ́n ti ń wá tipẹ́tipẹ́ tó jẹ́ ògbóǹtarìgì ajínigbé, ni wọ́n mà ti ṣe bẹ́ẹ̀, ni wọ́n ti ṣe àwárí rẹ̀, tí wọ́n sì rí oríṣiríṣi àwọn èròjà ogun tó fi ń ṣiṣẹ́ láabi yìí, wọ́n rí gbà lọ́wọ́ o. Eléyìí ló jẹyọ nínú àtẹ̀jáde tó wá láti ọ̀dọ̀ ẹni tí ń ṣe alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn, Ọmọlọ́lá Òdútọ́lá, ni ó sọ dímọ̀ wípé ikọ̀ tí ń gbógun ti ìwà ìjínigbé ni wọ́n rí arákùnrin torúkọ rẹ̀ ń jẹ́ Clement Elijah mú ní agbègbè kan látìgbà tí àwọn ti ń dọdẹ rẹ̀ ní ọdún 2024, wípé ó lọ́wọ́ sí àti máa jí àwọn èèyàn kànrìnkànrìn máa gbé ní àwọn ìlú kan tí wọ́n pè ní Ajélénwá ní ìpínlẹ̀ Ògùn. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ dímọ̀ pé ẹ wò ó, Elijah yìí ló balẹ̀ sí agbègbè náà ní ọjọ́ 13 oṣù tí a wà yìí láti tún fẹ́ jí ẹnìkan gbé ní agbègbè yìí. Ní báyìí ní ọwọ́ pálábá rẹ̀ fi ṣẹ́gi o, ni wọ́n fi rí ọwọ́ tó níbi tí ọ̀rọ̀ dédò yìí. Agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn ló ti pa á láṣẹ lórúkọ ẹni tí ń ṣe alábòójútó fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Ògùn, Láre Ògúnlọ́wọ̀, láti gbóríyìn fún àwọn ikọ̀ tí ń gbógun ti ajínigbé nígbà ẹ ṣe léyìí, mo dúpẹ́ púpọ̀ púpọ̀ lọ́wọ́ yín. Wọ́n wá ní kí wọ́n taari àfúrásì náà, òun àti àwọn ẹ̀mẹ̀wà rẹ̀, kí wọ́n taari wọn lọ síbi tí wọ́n yẹ fún nígbà tí iṣẹ́ ìwádìí ń lọ lọ́wọ́ lọ́wọ́. Ẹ fẹ́ kà á, ẹ lọ sínú ìwé ìròyìn Nigerian Tribune, ẹ ó láǹfààní láti kà níbẹ̀ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ẹ wá gbọ́ eléyìí o, ìjọba ìpínlẹ̀ Delta ni wọ́n ti fajúro sí àwọn èèyàn kan tí wọ́n sọ dímọ̀ pé àwọn ò tọ́jú àwọn ìyá àti bàbá tí wọ́n bí ìbẹ̀rin lójú ẹsẹ̀. Ìyàwó gómìnà ìpínlẹ̀ Delta, arábìnrin Dikínẹ́sì Tàbórè Òbívorì, òun ni ó ti fajúro sí gbogbo àwọn ìròyìn ẹlẹ́jẹ̀ táwọn èèyàn kan ń gbé káàkiri wípé àwọn ò tọ́jú àwọn òbí ọmọ mẹ́rin tí wọ́n bí lójú ẹsẹ̀ ní ìpínlẹ̀ náà. Òun ni bí ẹ kò bá gbàgbé ní pé fọ́nrán yìí ló ti ń rìn káàkiri lórí ẹ̀rọ ayélujára wípé ìjọba ìpínlẹ̀ náà wọ́n ti kọ àwọn òbí àwọn ọmọ mẹ́rin yìí sílẹ̀. Ní báyìí ní First Lady ti ìpínlẹ̀ náà wá jáde ló fi tako ìròyìn náà wípé kí ni ẹ̀ ń gbé káàkiri, àwọn èèyàn kan wọ́n kàn máa gbé ìròyìn tí ò lẹ́sẹ̀ nílẹ̀, wọn yóò máa gbé kí ni wọn yóò máa gbé káàkiri. Ẹni tó bí ọmọ ọkùnrin Márùn-ún ni wọ́n sọ wípé àwọn ò tọ́jú, wọ́n ní kò rí bẹ́ẹ̀ rárá o. Gẹ́gẹ́ bí àtẹ̀jáde náà ti ṣe wá jáde láti ọ̀dọ̀ ẹni tí ń ṣe agbẹnusọ fún ìyàwó gómìnà ní ìpínlẹ̀ Delta ní pé ẹ wò ó, ẹ má jẹ́ kí fọ́nrán náà kó ṣì yín lọ́nà o. Ṣe rí àwọn òbí tí wọ́n bí ọmọ márùn-ún lójú ẹsẹ̀ yìí ni a ti ń ṣe ìrànlọ́wọ́ tí a lè ṣe fún wọn. Èmi fúnra lára mi mo ṣe àbẹ̀wò sí ìdílé Ọ̀gágbè láti sọ dímọ̀ fún wọn wípé ọmọ márùn-ún tẹ́ bí yìí quintuplets ó jẹ́ bẹ́ẹ̀, ó ṣe iyebíye lápò ọ̀dọ̀ tiwa. Wọn ní àkọ́kọ́ àwọn lọ pẹ̀lú alága ìjọba ìbílẹ̀, níbẹ̀ làwọn ti fún ìyá ọmọ náà ní owó ẹ̀bùn àti wípé àwọn tó fún ní kọ́kọ́rọ́ ṣọ́ọ̀bù gẹ́gẹ́ bó ṣe sọ pé òun fẹ́ máa ta ọjà. Gbogbo nǹkan wọ̀nyí làwọn ṣe. Kódà àwọn tó sọ pé tí wọ́n bá nílò ìrànlọ́wọ́ àwọn yóò ṣe fún wọn, nítorí ọmọ márùn-ún lẹ́ẹ̀kan ṣoṣo a kò ṣeé dátọ́. Ẹni tó bá wá ń gbèrò yẹn lẹ́jẹ̀ káàkiri wípé a pa wọ́n tì, a ò pa wọ́n tì o, kékulé yín kó lọ gbọ́ kó sọ fún tóko kí ẹ dákẹ́ ìròyìn ẹlẹ́jẹ̀. Ẹ fẹ́ kà á, ẹ lọ sínú ìwé ìròyìn Vanguard kẹ́ lọ kà á lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ẹ jẹ́ máa fi eléyìí ṣe lọ fún ti àárọ̀ òní. Àwọn olórí olórí ní ìpínlẹ̀ Benue tí wọ́n wà ní ilẹ̀ òkèèrè ni wọ́n ti bu ẹnu àtẹ́ lu ìṣẹ̀lẹ̀ ìkọlù tó wáyé ní ìpínlẹ̀ Benue. Wọ́n tún bu ẹnu àtẹ́ lu ààrẹ Bọ́lá Ahmed Tinubu nípa ọ̀rọ̀ rẹ̀ tí ó sọ tó fi rán Báyọ̀ Ọ̀nànúgà ní pé ìṣẹ̀lẹ̀ yìí lòun lè ṣe àpèjúwe rẹ̀ wípé àwọn aráabí yìí wọ́n padà wá gbẹ̀san ni o látàrí ìjà àwọn Fúlàní àti àwọn àgbẹ̀. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ yìí ti ṣe wá jáde sí ààrẹ Bọ́lá Ahmed Tinubu wípé àwọn adarí yìí wọ́n kọ̀ o, wọ́n ní rárá, ohun tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu sọ yẹn ní pé kó má sọ bẹ́ẹ̀ mọ́, wípé ìṣẹ̀lẹ̀ ìkọlù tó wáyé ní ìpínlẹ̀ Benue yẹn kì í ṣe wípé àwọn aráabí yìí wọ́n padà wá gbẹ̀san, wọ́n mọ̀ọ́mọ̀ ṣerú eléyìí gangan ni látàrí ìwà ìkà èyí tí ó ti wà ní ọkàn wọn. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá sọ di mímọ̀ sí iwájú wípé àwọn kọ́kọ́ fẹ́ fi àsìkò yìí sọ di mímọ̀ fún ààrẹ Bọ́lá Ahmed Tinubu ní pé kó má lọ dúró tẹ́tẹ́rẹ́ o, kó tètè gbé ìgbésẹ̀ ọlọ́gbọ́n lórí ìṣẹ̀lẹ̀ yìí. Gẹ́gẹ́ bí àwọn àgbààgbà tí wọ́n wá láti ìpínlẹ̀ Benue tí wọ́n wà lẹ́yìn odi, gẹ́gẹ́ bí wọ́n ti fi ọ̀rọ̀ náà ránṣẹ́ sílé ní pé kí ààrẹ Bọ́lá Ahmed Tinubu kó kọ̀ má dúró síbẹ̀ o, kó tètè yá gbìyànjú láti wá ojútùú sí ìṣẹ̀lẹ̀ ìkọlù èyí tí ń wáyé ní ìpínlẹ̀ Benue. Nígbà ọ̀rọ̀ tó kọ́kọ́ sọ yẹn ní pé àwọn àgbẹ̀ àti àwọn darandaran ni wọ́n jọ ń ṣe kinní síra wọn nírú ẹ̀ ṣe wáyé, ń gbé kó má sọ mọ́ o, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ wọn. Ẹ wò ó, òun ni ká jẹ ẹran pẹ́ lẹ́nu òǹfà òfun ní ò jẹ́. Gẹ́gẹ́ bí a ti ṣe bá dé ní àárọ̀ òní nípa tí ìròyìn lọ́lọ́kọ̀ òjọ̀kan tàti mú wá sí etí ìgbọ̀nyín lórí ètò Ojúmọ́ Aláyọ̀. Èwo lẹ fẹ́ bá wa dá sí? Ẹ fẹ́ fi èròǹgbà yín hàn? Ó yá, ẹ bẹ̀rẹ̀ sí fi ránṣẹ́ sí abẹ́ comment section wa ká jọ gbé yẹ̀wò ohun tá a bá jìjọ gbé yẹ̀wò gígùn nígun títí di ọjọ́ mìíràn, ọjọ́ rẹ tá a tún fi láǹfààní láti gbóhùn ara wa. Ọdún ní mí omi kì í ṣe àìmọ̀fólókò ààfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà. Tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ kó dọ́jà ni. Èmi tì yín tòótọ́, Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi náà kọ́, Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Ẹ dẹ̀ má gbàgbé o láti bá wa pín dé gbogbo ibi tó yẹ kí ó dé. Àwa làwọn máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Ire o, ire kàbìtì.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.